Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fẹ́ fi àsìkò yìí kí aṣíwájú wa Bọ́lá Ahmed Tinubu pé wọ́n kú oríire.
Kò sí ẹni tí ó yẹ lásìkò yìí láti gbé àsíá ẹgbẹ́ APC.
Bí kò ṣe Àkànbí ọmọ olódó idẹ.
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run.
Àti àfọwọ́sowọ́pọ̀ ọmọ Nàìjíríà rere.
Ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Ó ti ṣeé ṣe.
Ó dẹ̀ dá wa lójú wípé
ìtẹ̀síwájú ọ̀tun á dé bórílẹ̀-èdè wa.
Nítorí kíni?
Aṣíwájú kájú ẹ̀.
Akínkanjú ni.
Ọ̀mọ̀wé ni.
Pẹ̀lú ìrírí tó péye.
Ìmọ̀ àti òye.
Láti darí àwa ọmọ Nàìjíríà.
Dé ilẹ̀ ìlérí.
Àràbà ní bàbá.
Ẹni abálábà ní bàbá.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni.
Òun gangan ni.
Òun ló kàn.
Nítorí wípé òun ló tó gbangba sùn lọ́yẹ́. Aṣíwájú Bọ́lá
Ahmed Àkànbí.
Tinubu.
Ọmọ olódò dẹ.
Jìjàgàbá.
Tinubu for president.
Ohun ọ̀run ti gbọ́, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀.
This message is from the League of Actors 2023.
Ìyá wa, ìyá wẹ̀rọ, ẹ rí pé Èkó ń dùn báyìí.
Ìyá wẹ̀rọ, mo kí yín o.
Ìyá wẹ̀rọ o. Up Lagos State!
Mo kí yín o.
Up Lagos State! Progress! Ìyá wa, ìyá wẹ̀rọ. Oya.
Baraka.
APC! APC!
Èrè àsálàtù.
Olódòdè ni ó gbà á. Kò sí ẹlòmíì, òun náà ló máa jẹ́.
Àmín o.
Ó máa ń jẹ́ tọ́lọ́ọ̀bù, òun ló máa jẹ́.
Àmín o.
Olódòdè ni, kò sẹ́lòmíì tí ó jẹ́. Torí ẹ̀ ní gbogbo wa la ṣe wà.
Ìyá wẹ̀rọ, mo kí yín o.
Gbẹ́gùs, where are you? Eagles, Eagles, Ajayi orí ẹ o. Ó kí gbogbo ẹ̀yin ẹ̀kọ́ mi o.
Alájà Rukayat Gawat.
Àṣeṣe o.
Àṣẹ.
Baraka, we appreciate your presence in our midst here. Gbajúgbajà comedian tó tún jẹ́ òṣèré ní tíátà. Ẹ káàbọ̀ sáàrin wa lẹ́ẹ̀kan sí i.
Èrè àsálàtù náà.
Alhaji Abdulkabir Èrè Asalatu. Ó wà níbí.
Alhaji Abdul Kabir Èrè àsálàtù náà.
Ó wà lórí tí.
Ó yá, kó máa bọ̀. Èrè. Sọlẹ̀, ó yá, kó máa kọ́ lẹ̀ náà.
Níbí.
Kó máa kọ́.
Èrè, ó yẹ kó lè kọrin fún mi bẹ́ẹ̀ náà.
Nígbà tó ọ̀jẹ̀
Akapẹ́lá ni mo fẹ́ ṣe bí mo.
Bọ̀ wá kọrin lọ́hùn. Àsálàtù ni màá ṣe títí ayé mi o. Muhammad ni màá tẹ̀lé kí má bàa jù.
Ọmọ lórí ọ̀dọ́ ló ti ṣàdúrà gbogbo ẹni tó ń bẹ níbí, ẹni tó ń bẹ lọ́kàn rẹ tó bá ní gbàgbọ́. Tó fà yí pé ibi tó wálé ní àyè nígbàdúrà ni àdúrà yẹn máa gbà kó tó lọ lé. Wọ́n ní àwọn Tinubu ó ní kí n ṣàdúrà gbogbo wa lọ. Ẹni tó ń bẹ lọ́kàn rẹ sọ fún un pé kó fẹ́ bọ̀ sọ̀rọ̀ nínú ọdún tá a wà yìí. Wàá ṣàǹfààní. Nínú ọdún tá a dẹ̀rin.
Ìgbẹ̀yìn ayé rẹ̀ wà á yí lọ́hùn.
Èrè Àsálàtù, thank you, thank you, thank you, thank you.
Ọmọ Jésù tó ń bẹ níbí náà náwó sókè. Ẹ pé ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí ló fọ̀rọ̀ sílẹ̀. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́.
Thank you, thank you, thank you, Èrè Àsálàtù, we appreciate.
Please hold on, allow me, please hold on. Can we have all the theater practitioners join me on the stage here? All the theater practitioners, can they join us on the stage here? God bless you. That's the directive from the DG. All theater practitioners, please join.
Ló pé ara mi, ẹ má ṣe kà ọ́. Ẹni tó ń ṣèkà.
Pàkúté olóde kò ní kú bò ó. Tinubu ò bá torogún wá, àwọn bá torogún wáyé. Sàtí Arẹwà ń bẹ bí, èyà Sàlátù ń bẹ bí, Adébọ́lá Sàmí ń bẹ bí, Akọni ń bẹ bí, Bàṣírí ń bẹ bí, Àdùkẹ́. Gbogbo wọn bẹ bí bàrí ti yé, àdùnní gbogbo wa pátá tá la tẹ̀lé. Mi ò gbọ́, mi ò gbọ́, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé Bọ́lá o ọmọ Tinubu. Kálẹ̀ rówó ló fà wálé rówó náà. Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ gbà fún ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé Bọ́lá o ọmọ Tinubu. Kálẹ̀ rówó ló fà ó yá. Ọlọ́run ọba kọ̀ǹsídà mi, Ọlọ́run kọ̀ǹsídà mi, ó yá. Aláùsá tí kọ̀ǹsídà mi. Kọ̀ǹsídà mi, Ọlọ́run kọ̀ǹsídà mi. Aláùsá tí kọ̀ǹsídà mi. Ọjọ́ tí mo dénú yọ̀mí níwọ̀n nìkan ṣáájú mọ́. Aláùsá tí kọ̀ǹsídà mi. Ìwọ nìkan tó ọmọ ló lè sọ̀rọ̀ mi dayọ̀. Aláùsá tí kọ̀ǹsídà mi. Ó yá, ṣébi tó yẹ kó wà rèé, ṣóun tó kàn rèé, ọ̀nà tó yẹ kó rìn rèé, sọ̀fẹ̀ kọ́ lórí rèé. Ṣébi tó yẹ kó wà rèé, ṣóun tó kàn rèé, ọ̀nà tó yẹ kó rìn rèé, ọ̀fẹ́ kọ́ lórí rèé. Tinubu ti jù tipẹ́, ó ti mẹ́ka àwọn èèyàn tipẹ́, ó wá yọjú ọ̀rẹ́ ṣébi tó yẹ kó wà rèé, ṣóun tó kàn rèé, ọ̀nà tó yẹ kó rìn rèé, ọ̀fẹ́ kọ́ lórí.
Lẹ́nìí, Ọláwìyí alálùú wà ní àkọ́rin kọ́rin.
Saoty Arẹwà Adélẹ́wà o. Honorable Kennison Best, I see you. Honorable Kennison, please let her in. Honorable Kennison Best. God bless you.
Níbí lẹ́yìn, wọ́n ní gbogbo wa pátápátá tá a wá síbí torí bàbá wa la ṣe wá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn oní tíátà eléré ńláńlá ń bẹ ní ìkàlẹ̀ níbí. Òjò pa gbogbo bá ṣe máa ṣe mí. Báwo elétò ṣe sọ fún mi? Tá a bá ti pe artist kan nísìn, a máa máa bẹ̀rẹ̀ sí ní fún àwọn oní tíátà láàárín. Lẹ́yìn olórin tó bá kọrin sìn, Bàmí Alápinni Abdulgani bẹ́ẹ̀ níbí.
Alápinni Òòṣà.
Mo tún sọ ti Alhaji Taiwo Hassan Ògògó lẹ́ẹ̀kan. Ọmọ alájẹ yìí káwé bí kọ́ọ̀dìrì bàbá ìyàwó tuntun. Madam Sajẹ ń bẹ ń bí, Yétúndé ń bẹ ń bí, gbogbo àwọn òṣèré ńláńláńláńlá ló ń bẹ ń bí. Àwọn onífújì ń bẹ ń bí. Nísìnyí, máa pe lórí ire Tàwákálítù Àdùnní kó akọni. Alhaji Ridwanu Àdòsùnmù ń bẹ ń bí, Murphy Afọlábí ń bẹ ń bí. Olúwa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was